Ní ẹ̀sẹ̀ ẹ̀lẹ̀ náà, ẹ dákun, ara yín ni àwọn ọmọ mi, àwọn ọmọ ó ti kéré.
Láàárọ̀, a wẹ̀ fún àwọn ọmọ wa, wọ́n lọ sí school. Nǹkan bí aago 9 kọjá, a rí àwọn ènìyàn.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Elédùmarè kò ní jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa ká fojú sunkún ọmọ. Ẹ jẹ́ tún padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa tó tún ṣẹlẹ̀ lápá abẹ́ọ̀nà kó tó di àsìkò náà, ká tún wo kókó tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, òní ló pé ọ̀sẹ̀ kejì táwọn bandits ti jí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn mọ̀lẹ́bí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ náà, wọ́n sì wà nínú ìpayín keke títí di àkókò yìí. Ọwọ́ ti tẹ àwọn ọmọ ogun ilẹ̀ yìí méjì èyí tán sí agbára lò pẹ̀lú bí wọ́n ṣe na abilékọ kan lánàá dákú rangbọ̀dàn ní ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ ni Tinubu ń pajá lọ́bọ̀ fún wa lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Kò yẹ kó pẹ́ tó báyìí tó bá ṣe pé lóòótọ́ àti lódodo náà fẹ́ wọ́ ojútùú sí i. Níṣẹ́ ni Ṣèyí Mákindé ló sọ̀kò ọ̀rọ̀ sáré Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ mà tún ti gbọ̀nà bòmíràn yọ ní ìpínlẹ̀ Kwara o. Àwọn bandits béèrè fún owó ìtúsílẹ̀ ransom, owó pétán o náà bá tún ṣe bẹ́ẹ̀ dé àwọn tó gbé ransom lọ fún wọn mọ́lẹ̀. Wọ́n tún béèrè fún mílíọ̀nù 7 náírà míì gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ tuntun. Àwa ń bọ̀ láti darí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìrírí tó péye àti ọgbọ́n inú tó gbá àti ọgbọ́n inú gidi ni o. Tinubu á padà sí Èkó rẹ̀ láìpẹ́ yìí, Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Wọ́n tún ti gbá wọn mú lóńdó. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn ajínigbé márùn-ún ní ìpínlẹ̀ náà lẹ́yìn tán jí àwọn ọmọ ìyá méjì kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run tún ti polówó fáwọn ikọ̀ ISWAP méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Yobe báyìí. Ǹjẹ́ akúgbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Ìròyìn tó sòódó tí kò lẹ́jà bákan nú àjìnà sí ròyìn òfègé abalajọ tẹ́ ìtẹ́jú olólùfẹ́ wa tẹ́ fi súnmọ́ wa pẹ́kípẹ́kí. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, àtúnjọ máa pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́, òní ló pé ọ̀sẹ̀ 2 gbáko báyìí táwọn bandits ti jí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn mọ̀lẹ́bí olùkọ́ àti akẹ́kọ̀ọ́ náà, wọ́n sì wà nínú ìpayín keke títí di àkókò yìí. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé ní ọjọ́ 15 inú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí tó ṣe gbèdéke ọ̀sẹ̀ 2 gbáko báyìí, nínú ètí wọ́n ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi bandits náà wọnú ilé ìwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Oríire tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tá a ti rí Ahoro Èsìẹ̀lẹ̀, níbi tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó fi mọ́ àwọn olùkọ́ gbé. Níṣe ni ìròyìn ti jáde láti ìgbà náà lórí ikú ẹni tó jẹ́ olùkọ́ lórí ikú ẹni tó jẹ́ olùkọ́ onímọ̀ ìṣirò tó pè ní Ọ̀gbẹ́ni Michael Oyedokun, èyí tí wọ́n dú lọ́rùn lọ́jọ́ náà lọ́hùn-ún. Níṣe ni àwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà láti wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé ó ti di ọ̀sẹ̀ 2 báyìí tá a sì gbọ́ nǹkan kan nípa ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ọ̀hún ètò ti wà ní àkàtà wọn, níbi tí àwọn mọ̀lẹ́bí ìyá àti ojúlùmọ̀ tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ náà tó ti bú sẹ́kún gbaragada wípé àwọn ọmọ kéékèèké ó làwọn ọmọ àwọn èyí tí wọ́n kó sí àkàtà àwọn oníṣẹ́ láabi yìí. Wọ́n ní kí ìjọba kó dákun dábọ̀ o, ká tètè bá àwọn ojútùú sí i, torí pé ọjọ́ tí ń gorí ọjọ́, bẹ́ẹ̀ ni oṣù tí ń gorí oṣù táwọn ènìyàn ọ̀hún tí wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé àwọn oníṣẹ́ láabi bandits. Ẹ já wo fọ́nrán àlàyé àwọn ènìyàn ọ̀hún.
Ní ẹ̀sẹ̀ ẹ̀lẹ̀ náà, ẹ dákun, ara yín ni àwọn ọmọ mi, àwọn ọmọ ó ti kéré.
Láàárọ̀, a wẹ̀ fún àwọn ọmọ wa, wọ́n lọ sí school. Nǹkan bí aago 9 kọjá, a rí àwọn ènìyàn lóòótọ́, wọ́n wọṣọ bíi army. Àwa ń sọ pé àlejò wo lọ́wọ́ lúyàwọ́ta? Ká tó sọ báyìí, àti gbòòrò ń bọn. Kálukú wa fọ́nká, kálukú fọ́nká, kò sẹ́ni kankan lára ǹdí mọ́. Rírí tí ń rí báyìí, mo rí ọmọ mi, ọmọ ọdún 8, Káúsára Kẹ́hìndé Káúsára lórúkọ rẹ̀. Job ni mo ṣe wà lẹ́yìn. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, àlejò ni wá.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò kú bá wa ràn wọ́n lọ́wọ́ láti ṣe àwárí àwọn akẹ́kọ̀ọ́ náà láyọ̀ àti àlàáfíà. Ká máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ọwọ́ ti tẹ àwọn ọmọ ogun ilẹ̀ yìí méjì èyí tán sí agbára lò pẹ̀lú bí wọ́n ṣe ṣe abilékọ kan bálabàla tí wọ́n sì lù ní àlùdákùnrin gbọ̀ndàn ní ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace láti fi páńpẹ́ òfin mú ọmọ ogun ilẹ̀ yìí méjì tán jẹ́ ara wọn, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ṣe agbára lò lábúlé tó pè ní Kugiya, agbègbè Bukuru níjọba ìbílẹ̀ Gúúsù Jọ́sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní ọjọ́ 28 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà lè wípé èdè àìyedè ló ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ogun ilẹ̀ yìí méjì àti ọlọ́kadà kan ní agbègbè ọ̀hún, ètí wọ́n sọ dímọ̀ wípé níṣe ni ikọ̀ fìjìláńtẹ́ mẹ́ta náà dá sí ọ̀rọ̀ náà láti pẹ̀tù sí àwọ̀ ọ̀hún, ṣùgbọ́n táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán sí agbára lò, tán sì bẹ̀rẹ̀ sí ní lu àwọn ènìyàn tán bẹ ní agbègbè náà. Ibẹ̀ náà ti lu ikọ̀ fìjìláńtẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tán fi ara gbọgbẹ́ àti abilékọ kan ètò pé orúkọ rẹ̀ ní arábìnrin Kaneng Yang Bot, ètí wọ́n ṣe ní àlàyé pé wọ́n lù ú títí tó fi ṣe bẹ́ẹ̀ dákú lọ ọ̀ràn gbọ̀dàn, láti gbé lọ sí ilé ìwòsàn báyìí. Lẹ́yìn tí ìròyìn náà dé ti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà, wọ́n fi páńpẹ́ òfin máwọn méjèèjì tọ́jú ọmọ ogun ilẹ̀ tán wu ìwà láabi ọ̀hún, níbi tán ti dárúkọ Adamu Saidu, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó wà ní 123 Special Forces Battalion, àti Muhammadu Shuaibu tó wà ní 351 Artillery Regiment ní ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ náà ṣe ní àlàyé pé wọ́n fojú winá òfin lórí bá ṣe ṣe agbára lò àwòrán abilékọ èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ lù ní àlùbami òkú. Ó ní ọlọ́wọ́ dán wa, wọ́n ṣe àfihàn rẹ̀ bí àyè bá gbà wá lórí ìkànnì YouTube láti jẹ́ kí wọ́n gbé wọlé, ṣùgbọ́n tí àbá ti ní orí ọ̀fẹ́ láti gbé fọ́nrán, láti gbé àwòrán náà wọlé, níṣẹ́ láṣẹ àfihàn rẹ̀ fún wa lórí ìkànnì WhatsApp wa gẹ́gẹ́ bí ẹ ṣe wà nínú ìkànnì ọ̀hún. Níṣẹ́ ni Tinubu ń pajá lọ́bọ̀ fún wa lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Kò yẹ kí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún kó pẹ́ tó báyìí. Ṣèyí Mákindé ló sọ̀kò ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ní ìtàkùrọ̀sọ ìta gbangba lórí bí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe dẹnu kodò báyìí àti tilẹ̀ Yorùbá lápapọ̀, níbi tó ti sọ mímọ̀ wípé láti ìgbà tí wọ́n ti gbìyànjú láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ èyí tí wọ́n fi orí sanpọn ló mú kí àwọn gómìnà gómìnà ní ilẹ̀ káàrọ̀ òjíire ní ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n fi orí oko sọ̀dọ̀run láti ṣe ìdásílẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n mọ̀ dúró gẹ́gẹ́ bí ọlọ́pàá ìpínlẹ̀ ní ìpínlẹ̀ yẹn kọ̀ọ̀kan. Ó ní ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó fárígá láti dá ikọ̀ Àmọ̀tẹ́kùn tiwọn sílẹ̀ látàrí wípé ẹni tó jẹ́ ọ̀gá wọn, èyàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó kọ̀ fún wọn láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ó ní Àmọ̀tẹ́kùn tàwa ní ilẹ̀ káàrọ̀ òjìrè náà dúró gẹ́gẹ́ bí ọlọ́pàá ìpínlẹ̀ láti ìgbà náà lọ́hùn-ún, tá sì ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà. Ó ní báyìí tá ń gbìyànjú láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ó ní òun rò pé ní tó yẹ kí ó pẹ́ tó báyìí ni. Ó ní kò sì nílò àṣẹ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gágun pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bí kìí ṣe wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ náà lọ sọ́dọ̀ àwọn abẹnugan ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe àgbéyẹ̀wò rẹ̀ kan buwọ́lù ní wàràǹṣeṣà. Ẹja gbẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kíjọba yìí tó dé, kò sí nǹkan tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State. We wanted state police. It was because I get state police ni a ṣe ṣe Àmọ̀tẹ́kùn as a stopgap. They should stop wasting Nigerian time. The only state tí ò create Àmọ̀tẹ́kùn, Lagos State ni. A sì mọ ìdí tí wọn ò ṣe create Àmọ̀tẹ́kùn, torí pé ẹ tó jọ̀gá wọn kò fẹ́ Àmọ̀tẹ́kùn.
Ká tó máa sún sí ọwọ́ iwájú báyìí, ọ̀rọ̀ mà tó ti gbọ̀nà ibòmíì yọ ní ìpínlẹ̀ Kwara o. Àwọn bandits béèrè fún owó ìtúsílẹ̀ ransom. Owó pé tán náà bá tún ṣe bẹ́ẹ̀ di àwọn tó gbé ransom náà lọ mọ́lẹ̀, wọ́n sì béèrè fún mílíọ̀nù 7 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ tuntun.
Inú ìbẹ̀rù ńlá àti wàhálà ó ní àwọn olùgbé agbègbè tó pè ní Sàràgì ní ìjọba ìbílẹ̀ Èdú tí ń ṣe ìpínlẹ̀ Kwara wà báyìí, pẹ̀lú bó ṣe sọ níwọ̀n wípé ní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wà yìí, wọn làwọn oníṣẹ́ láabi bandits náà wọnú ìlú Sàràgì yìí, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tá ti ṣekú pa ènìyàn kan lọ́jọ́ náà lọ́hùn-ún, tá sì tún gbìyànjú láti jí àwọn méjì gbé, ṣùgbọ́n tí ọ̀kan jàjàbọ́ kúrò lákàtà wọn. Ọ̀kan tó kù ó ní wọ́n ṣe ní àlàyé pé wọ́n bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ sọ̀rọ̀ níbi tá ti béèrè fún owó ìtúsílẹ̀, èyí ní ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Wọ́n sì ṣèkìlọ̀ pé ká tètè wá owó ìtúsílẹ̀ náà wá, torí pé owó ọ̀hún làwọn fẹ́ fi ṣe ìrìn àjò lọ sí ilé ọdún iléyà tí àṣẹ̀ṣẹ̀yìn yìí. Níṣẹ́ náà ní àwọn mọ̀lẹ́bí, ará àti ojúlùmọ̀ nínú ìlú wọn sanwó náà jọ, tó sì pé iye tí wọ́n béèrè fún, nígbà tí wọ́n sì ní àwọn mẹ́rin nínú ìlú náà náà yọ̀ǹda ara wọn kalẹ̀ láti lọ gbé owó ìtúsílẹ̀ náà fáwọn oníṣẹ́ láabi bandits. Ṣùgbọ́n níṣẹ́ ní ìbẹ̀rùbojógo kan lógún ó kan àyà àwọn méjì lára àwọn ènìyàn ọ̀hún, tó sì ní àwọn méjì wọn padà sá padà wá sílé, nígbà táwọn méjì tó kù tó sì gbé ransom náà lọ bá àwọn oníṣẹ́ láabi. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ ni wọ́n padà dé àwọn méjèèjì náà dè wọ́n mọ́lẹ̀ o, èyí àwọn tó gbé ransom lọ, ṣùgbọ́n tó kan nínú wọn tó náà padà jàjàbọ́ kúrò, nígbà tó sì béèrè fún mílíọ̀nù 7 náírà báyìí gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ tuntun láti gba àwọn méjì, ẹni àkọ́kọ́ tó ti kọ́kọ́ jí gbé àtẹnìkejì tó gbé ransom lọ padà fún wọn láti gbà wọ́n sílẹ̀ láyọ̀ àti àlàáfíà padà. Àwa ń bọ̀ láti darí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìrírí tó péye àti ọgbọ́n inú gidigidi ni o. Tinubu padà sí Èkó rẹ̀ láìpẹ́ láì jìnnà. Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn àbẹ̀wò Àtíkù Abubakar tó jẹ́ tó jáwé olúborí nínú ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú ADC sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ sí ẹni tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ Rotimi Amaechi lánàá òde yìí. Ibẹ̀ ni Àtíkù Abubakar ló ti padà ṣe àlàyé pẹ̀lú àwọn oníròyìn wípé àwọn táwọn wà nínú ẹgbẹ́ òṣèlú ADC yìí, wọn làwọn jẹ́ onírìírí àti ọlọ́gbọ́n inú èyí tó péye, táwọn sì ti di ipò kan mú lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àwọn ààyè ibòmíì. Ó ní fún ìdí èyí, àwọn ní ìrírí tó dáńtọ́ láti tukọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà dé èbúté ògo, nígbà tó sì padà sọdún wípé láìpẹ́ láì jìnnà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò padà sí Èkó tó ti wá nínú ètò ìdìbò ọdún 2027. Ọlọ́wọ́dán wa.
To be different from other political parties. What exactly will you be bringing to the field in terms of your campaigns?
You see, we are bringing experience. We are bringing credibility because most of us who are leading this party have been in government before or in the private sector and have made success out of it.
Ǹjẹ́ tún káàbọ̀ padà, àtúnjọ máa sún sọ́wọ́ iwájú náà ní jàre. Wọ́n tún ti gbá wọn mú lóńdó. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn ajínigbé márùn-ún ní ìpínlẹ̀ náà lẹ́yìn tán jí àwọn ọmọ ìyá méjì gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí wípé níṣe ni arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Andrew Yohana ní ó ṣe tó jẹ́ olùgbé agbègbè Jerry Samuel ní Ọ̀rẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo ló wáá fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí lọ́jọ́ 12 oṣù karùn-ún ọdún tá a wà yìí wípé wọ́n ti jí ọmọ òun méjì, ètò pe orúkọ ẹnìkíní ní Jehu, ọmọ ọdún 10, àti Yohana, ọmọ ọdún 5, tó jí wọn gbé lásìkò tán lọ sí ilé ẹ̀kọ́ wọn ní ọjọ́ 12 náà oṣù karùn-ún. Nígbà tí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí náà, tọpinpin ọ̀rọ̀ náà débi wípé wọ́n padà gbé ránsọ́ọ̀mù fáwọn oníṣẹ́ láabi ajínigbé márààrún, ṣùgbọ́n tọ́wọ́ padà tẹ ọ̀dọ́kùnrin tó porúkọ rẹ̀ ní Taofiki Lukman, ẹni ọdún 2, ẹni ọdún 23, tó fi mọ́ Blessing Saturday, ẹni ọdún 27, tó jẹ́ olùgbé agbègbè tó pè ní Alaba nílùú Ọ̀rẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Bákan náà gba owó ìtúsílẹ̀ èyí tí wọ́n ná kù ₦251,000 gẹ́gẹ́ bí ránsọ́ọ̀mù tó gbà lọ́wọ́ bàbá àwọn ọmọ méjèèjì ọ̀hún. Nínú ìwádìí tí wọ́n tún ṣe láti padà fi páńpẹ́ òfin mú Peter Moses, Sunday Isaac, Sanusi Dansabe nínú tí wọ́n sì ní àwọn márààrún náà ti káwọ́ pẹ̀yìn rojọ́ báyìí láti mọ́lé àwọn ọlọ́pàá, tó sì ti jẹ́rìí sí ọ̀rọ̀ náà wípé lóòótọ́ àti lódodo làwọn jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Ondo. Ẹlẹ́kọ̀ọ́rùn ti padà polówó fáwọn ikọ̀ ISWAP méjì mìíràn ní ìpínlẹ̀ Yobe. Adúpẹ́ adúpẹ́ pé òkun o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ Civilian Joint Task Force ní ìjọba ìbílẹ̀ Gujba tí ń ṣe ìpínlẹ̀ Yobe náà tó ṣe àṣeyọrí aláìlẹ́gbẹ́ yìí pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ní ọjọ́ 27.
Oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ yìí ni wọ́n ní ìkọlù pẹ̀lú àwọn ikọ̀ ISWAP ní agbègbè tá pè ní Kansasia, òpópónà Damaturu sí Buniyadi tí ń ṣe ìpínlẹ̀ Yobe, níbi tá ti náwọn ikọ̀ ISWAP ọ̀hún náà ti ibì kan lọ sí ibòmíì tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àti Civilian Joint Task Force náà sì dojú ìjà kọ wọn. Ká má fọ̀rọ̀ gùn, méjì nínú àwọn ikọ̀ ISWAP ọ̀hún náà tún padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe sí wọn. Àwòrán òkú àwọn méjèèjì ń bẹ lọ́wọ́ wa pẹ̀lú àwòrán arábìnrin tá a ti mẹ́nu bà wípé àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n lù lálùbami òkú. Tá a bá láǹfààní láti ṣe àfihàn rẹ̀, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp, a sì máa fi ránṣẹ́ sí yín. Kì í ṣe tìgbéraga gẹ́gẹ́ bá a ti ń sọ̀rọ̀, ìkànnì YouTube ní ò fààyè gbà wá láti gbérù nǹkan náà jáde. Títí dìgbà tátùjọ wa máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a tún jọ wà yìí, ire àtayọ̀ láfijọ́ máa pàdé. Mú kí wa wípé a kú pọ̀pọ̀ sísìn ọdún àti òpin ọ̀sẹ̀.
ALF Yorùbá TV.